Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day.
Bàbá, Bàbá, ẹ ṣé o.
So many things.
Ẹ ṣé Olúwa. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bàbá lórí ayé wa o. Bàbá, ẹ ṣé o. Ẹ ṣé Ọlọ́run. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bàbá lórí òbí wa o bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bàbá.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, má jẹ́ n parọ́ fún yín. Mo gbádùn fàájì alẹ́ àná yẹn gan. Kódà, ṣé mo pé ilé ayé dùn ni? Ilé ayé dùn o.
Jọ, kí ló ń sọ lẹ́nu tí ò dùn yìí? Àná yẹn ni first time tí màá ṣe threesome. Mi ò mọ̀ pé ó dùn báyẹn.
Jọ, má sọ fún mi pé àwọn yahoo boys mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ìwọ ló bá lájọṣepọ̀ lánàá.
Bẹ́ẹ̀ ni, gbàgbé yẹn jàre.
Wetin una dey talk sef? I don tell you say if you don dey together, make una no dey speak this your Yoruba, dey talk more of English and Pidgin, abeg.
Àpẹẹlẹ o, òyìnbó ọmọ mọ́là.
Hey, warn your friend o, warn am make she no dey call me Boro. Which one be ọmọ mọ́là?
Abeg, abeg, abeg. Na she be this. Follow am talk by yourself.
Make we close that chapter, 'cause na everything this one dey take as fight. She go turn am to something else now.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé o, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé o, ẹ ṣé ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Lódodo dájúdájú yé. Lódodo dájúdájú. Lódodo dájúdájú sẹ́. Lódodo dájúdájú. Àánú rẹ̀ yóò máa wà títí ayé o. Lódodo dájúdájú. Ìfẹ́ rẹ̀ yóò máa wà títí ayé. Lódodo dájúdájú. Mo ní lódodo dájúdájú sẹ́. Lódodo dájúdájú. Lódodo dájúdájú. Lódodo dájúdájú. Àánú rẹ̀ yóò máa wà títí ayé. Lódodo dájúdájú.
Hey, student don dey come o, student don dey come. No, move, move, move.
Sáré, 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 máa kó ni wá, máa kó ni wá.
Pékélé pékélé, arúgbó jẹ gbèsè ta ni ó san. Kí wàá tèmi pẹ̀lú tí ṣé jẹ́wèé tèmi wá kà ní skul yìí?
Àwọn pàdé ẹ̀ náà ló ń bọ̀ yìí. Ọmọ ìyá àfà, ẹ̀yin gbọ́ pẹ́ dé. As usual.
Bobby, Yétì, Afa, ṣáà ní wọlé ni.
Kí ló wá fún? Ah, wọlé báwo? Mr. Sukomi má ló wà lẹ́nu géètì. Òun dẹ̀ ló mú late comer. Ó ṣáà mọ bí máa ń ṣe máa ń ṣe. Tó bá ti wà lẹ́nu géètì báyìí, kò ń gbójú sílẹ̀, òkè báyìí ni. As usual, ó ṣáà mọ̀.
Nǹkan tó tiẹ̀ ń dùn mí báyìí ni pé àwọn people yìí tí mò ń wò yìí, wọn tiẹ̀ tí ready láti ṣe tán lórí assembly o. Ẹ tiẹ̀ tún mẹ́ni tó ń coordinate ni. Yorùbá teacher, Mrs. Lara.
Yorùbá kí ló pè?
Ọ̀ṣẹ́ gidi.
Ó máa ń ja wèrè gan-an. Ó máa tẹ́ pé ó máa kọrin kọrin kọrin, ó máa sàṣẹ́bì the congregation, ó fẹ́ lè máa preach.
Ẹ kí la fẹ́ ṣe, kí la fẹ́ ṣe?
Kí la fẹ́ ṣe
Ah, Bobby.
Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ti fi òfin tuntun sílẹ̀ o pé at least a gbọ́dọ̀ wá sí school at least four times a week, if not wọ́n máa lé wa bọ́ta o.
Ah.
Heavenly Lord, your name is wonderful, your name is excellent, your name is beautiful. I worship you, Lord, for you are mighty. You got the whole world in your hand. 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 You got the whole world in your hand.
Disciplined students. If you come to school early, it's for your future purpose.
Ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú, ẹ Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, ọlá pé Ẹ má bínú sá, ẹ jọ̀ọ́.
And you are there. Ẹ wà lé. Will you keep quiet?
Uncle, please.
Ẹ jọ̀ọ́.
Hey, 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 where you going? Where you going? Where you going? Lead down there, ṣe jù wọ́n lọ ni. Ẹ ṣẹ̀ ń bọ́ ìbọn ìdàgbà agùnmánìyè.
Uncle.
Raise up your hand and join them.
Uncle, please.
Me, I'm not dàgbà o.
Hey, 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 Jonah, wait, dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, bọ́ síbà, bọ́ síbà. Bó ló ń lọ, ṣé wàá ẹgbẹ́ tó kúlẹ̀ ni? Tí ó kí ló jẹ́ pé gbogbo àlọ́ máa ń pẹ́ dé school náà?
Kò sówó lọ́wọ́ bàbá mi láti fún mi lọ́wọ́ ọ̀kadà láti máa fi gbọ́kadà wá sùn. Ilé wa jẹ́ jìnnà.
Ẹ̀ẹ́n, ilé yín jìnnà. Jọ ibo ilé ẹ̀ tó ń gbé tuntun pé jìnnà yẹn náà.
Bẹ́ẹ̀ yóò kú.
Will you keep quiet? Aláìníròònú gbogbo. Bẹ́ẹ̀ yóò kúnlẹ̀ lẹ́tọ́ pé mo lè fi ẹsẹ̀ rìn lẹ́ẹ̀mẹ́wàá láàrin ìṣẹ́jú 10 bẹ́ẹ̀ yẹn.
Ẹ lẹ fẹsẹ̀ sí wé tèmi.
Ah, tíṣà, òótọ́ ni o. Tẹ́yìn bá ń gbé ẹsẹ̀ bàtà kan, tí tẹ́lẹ̀ bá ń gbé 100, ajé kò lè bá yín.
Keep quiet, keep quiet. Oya, stand up there, stand up. Let me see you. Stand up. Stand up. Ah, ah. Ìwọ yìí. Jọ dúró sí ibà, dúró sí ibà. Bẹ́ẹ̀ ló fi ga jùlọ ná. Bẹ́ẹ̀ ló fi ga jùlọ.
Ah, ó pọ̀.
Eh? Oh, wait, stop, will you stop that? Hey, all of you, you can go to the assembly hall. Stand there. Sorry for you to say ó pọ̀ yẹn, ẹgbẹ́ ló wá máa kó bẹ báyìí. Àwa kúnlẹ̀ síbẹ̀ yẹn, àwa pọn ajára títí tó máa parí assembly hall.
Ah.
Awesome God, mighty God, we give you praise. Awesome God.
Bobby, ṣí brain ẹ lẹ́ now, open your brain. Omo, you gats enter school before dem finish assembly o, Bobby. All those rules wey dem put for school, me I no understand am o. Abeg, find solution o. We gats enter school.
Gbàgbé Z. Ah ah. Ó jẹ́rìí bọ̀bọ́ mi. Ah ah. Bobby, dọ́gbọ́n sí kinní náà, á ti pẹ́ jù ń tà. Do something now.
Wetin you wan do? Wetin you wan do? Ṣé fẹ́ gbé wa dọ́fẹ́ ni?
Ah. Hey, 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 hey. Normal, normal, ọmọ líle ni gbogbo wa, bá ṣe wà, ọmọ líle ni wa. But right now, nothing we wan do. Make we just go, make we go chop our punishment. Because me, I no know why una dey expect miracle from person wey no be prophet.
Ah, ṣé this one na wèrè ni? Ah, ṣé you no know wetin you dey talk? You no know Bobby? Ah, you dey talk say miracle, you no know, na magician be Bobby na. See, all those magic wey you dey see for Bible story, this one go do pass am if you no know. And if you wan enter, make you dey go. Ah, which kind pattern be that one?
Bobby, you know say na you dey give all this guy liver. You know say na you dey give all this guy liver. Abi?
Bobby, do something, do something. Ah,
So many things happen that people overlook.
Ah, apá ti kán o.
Okay, ó pọ̀, ṣé mo sọ pé ó pọ̀ ni?
Ah, e no plenty again, sha, kò pọ̀ mọ́.
You see that your indiscipline trait, I will remove it from you. As far as I am concerned, you be useful for your future purpose.
Kò pọ̀ mọ́, kò pọ̀ mọ́, apá ti kán, èyí ti bàjẹ́ o. Yéé. Ah, ajá ìwọ náà wúwo.
Master, master.
You keep quiet. Ah, gate man.
Ẹ sir.
Ah, you are welcome. How you doing?
Master, ẹ jọ̀ọ́, ẹ bá mi fọ àwọn ilé ẹ. Ẹ tiẹ̀ fi wọ́n yá mi. Ẹ ṣàmọ̀ ọmọ kéékèèké ni wọ́n.
Baba gate man, it's not like that anyway. You see this kid you are seeing, they are more sensitive more than how you think you can the man. Bíbélì dẹ̀ sọ pé àyà ọmọdé báyìí ni wèrè dì sí. Agbára ni màá fi yọ kúrò. Gbé dáadáa.
Ah, ọ̀rọ̀ Bíbélì ò dẹ̀ ṣe tamper o. Bá ní kẹ́ bá mi yọ̀ǹda wọn.
Ah, never mind, never mind. Don't worry, I will release them. Àwọn mo fẹ́ mọ tó fi ga yẹn, mo sọ̀rọ̀, mo sọ pé ó ga. I will make sure you are useful in this class as far as I'm concerned. Ah. Will you carry out very well?
Ẹ̀yin nìkan.
So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg.
Wetin be this?
Babes, I be dey reason something.
Wetin be that?
No go house today now.
Ah, of course we are going. But if my sister do were, if she do madness, I will go back one hotel, go stand. I go see person carry me, ma make me I sha don sleep me, abi? Ah.
You this girl, you don dey mad o.
Well, well,
you don dey mad, you don dey do that scope too.
Abeg.
Well, sha, na Amira dey teach me too. She be baddest, Odogun. She be baddest. No dey pretend for we.
Hey, Amira the baddest.
But, well, as for me o, 10 p.m. like this, I don dey road dey stand.
Oh, shit.
As usual now.
Eh.
If any man no carry me at all at all, later they go carry me.
Oh,
And you know say, even though they no even give me money sef, go sha buy suya. Make I sha chop, enter room, sleep. But ju yẹn lọ.
Oh, leave that one. Make we dey move, jare.
Abeg, make we dey go, jare.
What's happening here? What is happening? Please come, please. Hello. Please, what's happening here?
I don't even understand.
Hey! Wetin? Ah, how far you look that side now? That is the magician Bobby.
Ìró kí ni mò ń gbọ́ ẹ̀? Ṣé ìbọn ni báńgà ni àbí kí ni mò ń gbọ́?
I don't even understand.
Security! Security! Go to the car! Security! Security!
Yes, boss.
Are you mad? Ṣé ọ̀gbọ́n mo pè é ni? What's happening here?
Magician! See, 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 they don scatter now. Ẹ wo.
Abeg, ma carry my bag, abeg.
Abeg, we go come back, come carry bag.
Everybody.
I've been calling your name since. Where are you coming from? Where are you from?
Ọ̀gá.
Is that your post? I'm talking to you.
Mo sáré gba ẹ̀yìn bẹ́ẹ̀ mo lọ trace ibi tí ohun ẹ ti di tó ti ń dùn ní sá.
Ṣé o ń trace nǹkan àbí o fẹ́ sọ fún mi pé o ń sá àsálà fún ẹ̀mí ara ẹ̀?
Ah, ó súnmọ́ bẹ́ẹ̀.
You are security of this school and you are running up and down like that. Please, just go back to your position, please.
Ibẹ̀ ló ti ń dùn sá, ibẹ̀ ló ti ń dùn sá.
Where are my phones? Go back to that place.
Okay, sir.
Phones me that.
I don't even know bóyá ìbọn ni tàbí banga. No matter what, nǹkan tó lè jẹ́, kò yẹ kó máa ṣẹlẹ̀ ní school premises. The life of the student at risk. Although kò sí nǹkan tó ṣe student o àtàwọn teachers, but kò yẹ kó máa ṣẹlẹ̀ ní bíbáyìí. This is very bad, disastrous. Ah, wait, I want you to come, please. Torí ẹ̀ mo yẹn pé I want you to come, please. Just come down, please. Banga. Banga. This must be the magician.
Everybody, come and take a look.
Ẹ padà sẹ́yìn.
Ayé kájọ máa ṣọ̀rẹ́ papọ̀ nínú gbogbo school báyìí, ká kóra mọ́ra báyìí.
Fine girl.
Ah, àá fine girl.
Ṣé ti gbọ́ nǹkan tó sọ? Òun fẹ́ kí àwa àtẹ̀yìn tẹ fine yìí, kájọ máa ṣọ̀rẹ́ pọ̀, kájọ máa jáde, ká máa ṣe gbogbo.
Ọmọlọ́lá.
Yes, sir.
I asked you to see me in my office and we are going towards your classroom. What if I wanted to see you now?
I'm sorry, sir. When, sir?
How are you? See me at break time.
The relationship between the availability of a good or service and the desire for it. Prices are often determined by supply and demand.
A round of applause for baby.
Bobby, who go pay for this food?
Na you go pay now. No be you go pay? Ah, which kind question be that one?
Òun ò filẹ̀ ń tiẹ̀, ó múra ìṣeré ni.
So na me go pay? Tẹ lọ order oúnjẹ tó pọ̀ tó báyìí.
Jọ̀ọ́, jẹ́ n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Tí wọ́n bá sanwó, èwo náà mẹ́ẹ̀ta ló máa san? Ṣé òun wá ìwà ni?
If you want to want a tribal, please comot the wait for me. Ah, Ajára, kí ló ń wí? Kí ló ń wí kí mo fetí mi gbọ́? Ajára ò mọ dò.
Báwo wá lọ ṣe máa ń sọ?
Wàá sọ pé if you no want a trouble, comot him for the road for me.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school palava, what you choose, you will gain at the end of the day. So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg. Ooh, yeah. Bird of the same feather, flew together. Just imagine what is going on. Things are happening. Don't be a bad egg. Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school palava, what you choose, you will gain at the end of the day. Parents, you need to very careful about our children. No matter, no matter what it takes, train them for you to enjoy tomorrow. High school palava, different story everywhere. Full of judgment, full of character.